Àbíkẹ́ ooo, Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́, Àbíọ́lá ti kẹ́ ọ ni. Àbíkẹ́ ooo, Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́, Àbíọ́lá ti kẹ́ ọ ni. Ojúbọ̀rọ̀ kọ́ la fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́, ohun gbogbo kọ́ lọ̀rọ̀ yìí yanjú. Ara tí ò bá balẹ̀, olórí àrùn ni. Ẹni tó bá ní sùúrù láyé, ohun gbogbo lélẹ́dùwà fi fún. Àbíkẹ́ òye. Àbíkẹ́ ooo, Àbíkẹ́. Àbíkẹ́, ṣọ́ra ṣe. Jẹ́ korúkọ orò ọ́, Àbíọ́lá ti kẹ́ ọ ni. Kó o tó hùwà, bíra rẹ lérè pé ṣápé mi àbí bójì kàràǹgídá, ṣó o lè dúró bóyíwọ́ láì yẹrí? Ìbéèrè yìí á ṣì yọ lójú láti súnrakì, torí láì súnrakì, ó ẹ̀tẹ́ rèé o ní gbangba. Ó Àbíkẹ́ o, Àbíkẹ́, Àbíkẹ́, súnra kí n nà. Jẹ́ korúkọ orò ọ́, Àbíọ́lá ti kẹ́ ọ ni. Ìgbẹ̀yìn ló máa ń yé olókùú àdá.
Kí ló ń ṣe é? Ṣe bóun pariwo pé olúmọ tí ẹ wọ̀ lè gún tán.
Kí ni?
Kí ni mo tí ì ṣe?
Ó ti rẹ̀ mí, I can't continue like this. Ó ti rẹ̀, ó ti sú mi.
Okay, don't worry, we'll continue another way. We won't continue like that.
I'm not doing again, I'm not doing again.
Okay. Jẹ́ ká tiẹ̀ parí ilé ìta bẹ̀rẹ̀. Jẹ́ ká parí ẹjọ́. Jẹ́ ká lọ wá pẹ̀lú ẹni.
Kí ló rọ́ lù? Mo ní kí ló rọ́ lù? Ìwọ! No, ṣé tí mi ò bá ti sílé, gbogbo ẹ̀sìn tó wá ṣe. Gbogbo ẹlẹ́yà tó wá ṣe lẹ́lẹ́yà mi nínú ilé mi. Olórí láyà, ó gbé obìnrin, ó gbé wá sínú ilé mi. Ókè, jọ sọ tí mò ń rò fún mi. Mo sì wà bíbà látàárọ̀. Eléyìí náà mo ń gbọ́ bó ṣe ń dún bí asínrín látàárọ̀ mo wọ̀.
Igbó ta ni èmi mo rí.
No, so ìgbà tó wọlé ò rí fírèmù. Ó wò kéwò. Ó wò kéwò kó wo fírèmù. No, ṣé o rò pé ó ra ó lè Yábà ló rò pé ó ti rà wọ́n rẹ̀. Ó ra fírèmù yìí ní Yábà rẹ̀ àbí? Ló wá sọ méjèèjì sílé.
Àbíkẹ́, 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 jọ. Yé, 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 yé.
Bí mo ṣe lálàá yẹn ni.
Àbíkẹ́, ó mọ̀ pé àlá gọ̀. Àlá lásán ni. Èmi tó jẹ́ pé kí n tó fẹ́ ẹ̀gbọ́n mi ń ṣe ìranù. Iṣẹ́ ni máa ń ṣe all the time. Mo ń ṣe àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Iṣẹ́, iṣẹ́, iṣẹ́ ni máa ń ṣe. Ṣé ìsìn tí mo ti ní ẹ̀ máa máa ṣe ìṣìnà mọ̀ gbóbìnrin wálé máa ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn? I can't do that. Mi ì lè ṣe gbogbo ìwà tí ò dá bẹ́ẹ̀ yẹn. You don't even deserve it. Come on. Please just take it away. Gbé kúrò lọ́kàn.
Àlá lásán ni.
It's okay. Ẹ jẹ́ ká gbà wípé àlàkọ̀.
Ètò ẹ̀dùn ṣe máa ń ṣe báyìí, ó mọ̀ náà.
Báwo ni ibi iṣẹ́ tó ń lọ lọ́la?
Wá, a ti dájọ́ ọjọ́ ti pé, a máa lọ náà ni. You have to work.
Mm.
See that. I have to go.
Àbíkẹ́ ooo, Àbíkẹ́. Jẹ́ korúkọ orò ọ́, Abíọ́lá ti kẹ́ ọ ní.
Kí ló ṣe é náà? Bó ti báwo? Báwo ló ṣe rí?
Gẹ́tì mi, ẹ kàn máa dídé lọ, ẹ kàn máa lọ fíó bẹ́ẹ̀ yẹn, ẹ máa lẹ́ẹ̀ shoot, ànígbọ̀n kankan pa yín. Èmi ìgbà míì gan network lè máa lọ, tabakọ̀ máa dédé rí update báyìí, ó lè jẹ́ wà tóbìnrin kan lè máa wà mọ́ra yín, ẹ máa lẹ́ẹ̀ ṣe the making, wọ́n máa lọ́mọ yín, wọ́n máa ṣe, wọ́n máa mú.
Àbíkẹ́, iṣẹ́ mi ni náà. A ṣáà lè dé set ká má ya fọ́tò. A ya fọ́tò, a post, òun la fi ń promote iṣẹ́. Kò sí kankan nínú gbogbo yẹn náà.
Ẹ ṣé tẹ bá fẹ́ ya fọ́tò ẹ̀ lè dúró lọ́tọ̀ọ̀tọ̀ ni? Àwọn ẹlòmíì báyìí wọ́n á tó ká mọ́ ẹ lọ́rùn, èmi máa jókòó sáàárín ìtàn ẹ.
Àbíkẹ́, bá ṣe máa ń ṣe nìyẹn. Bá ṣe máa ń ṣe nìyẹn, yẹn ò di anything lọ́wọ́. A gbọ́dọ̀ ya picture, a gbọ́dọ̀ ṣe eré. Gbogbo eré yẹn náà làwọn èèyàn míì rí tó fi ń sọ pé àmọ́ iṣẹ́ yìí ṣe, tó fi ń pè wá síṣẹ́.
Kò sí wàhálà. So, báwo wá ní báyìí?
4 days náà ni mo fẹ́ lọ bẹ̀. But tí bá máa lo extra day, máa pè é, máa jẹ́ kó mọ̀ ní alẹ́ fourth day tí màá ní dé, máa jẹ́ kó mọ̀.
Ní sùúrù. Odidi ọjọ́ 4, odidi ọjọ́ 4 gbáko, òun ló fi ń lọ yìí. Ṣó easy ni?
Ó ń sọ náà, ọjọ́ 4 lèmi fẹ́ lò ń bẹ̀. Tó bá dẹ̀ ju ọjọ́ 4 lọ, bí a fẹ́ di ọjọ́ karùn-ún, màá try láti pẹ́ lálẹ́. Alẹ́ ọjọ́ kẹrin yẹn máa pè, máa sọ fún un.
Ṣé òun wà náà lọ? Tó bá di ọjọ́ kan, ọjọ́ 4 tó sì fẹ́ lọ lò yẹn, ìyẹn dàbí 4 years lójú mi. O tún wá sọ pé tó bá di ọjọ́ karùn-ún.
Àbíkẹ́.
Jọ ní sùúrù o, ṣe báwo eré yín tẹ máa ń ṣe ta máa ń wò láàárín wákàtí kan yẹn ni? Ṣé bẹ́ẹ̀ ìmí wọn máa ní kẹ́ dúró, kẹ́ bẹ̀rẹ̀, kẹ́ jókòó, kẹ́ kúrú, kẹ́ ga, kẹ́ sùn, kẹ́ ṣé gbogbo yẹn jọ ṣojú wákàtí kan sí wákàtí 2 lọ tàbí ń wò yìí lọ?
Lẹ́yìn sọ fún ẹ, ṣorí sí nǹkan péré, a lè fọjọ́ kan yà. A ní láti get it right. Tá a bá get it right, a máa máa tún ṣe ni.
Ẹ máa tún ṣe.
A máa máa tún ṣe ni.
Tó wá níbi tí ó tó ti ní tó obìnrin tó ti dì mọ́bìnrin kan ṣe irú ẹ Folúkẹ́ Amúlábí kílẹ̀ tí ń pè é wá ní kò dì mọ́. Tí ò bá wá tẹ́ ẹ̀ bá dì mọ́ra yín dára, wà tún tún dì mọ́.
Máa tún dì mọ́ ni o. Tó bá ní kí n kiss ẹ, tí n bá kiss ẹ dáadáa gan, máa tún kiss ẹ.
Wà tún kiss ẹ.
Ah, máa kiss ẹ jù.
Tó bóyá ń lọ, ó lọ kiss obìnrin ni.
Ní sùúrù tí ni mo
Ó lọ kiss obìnrin bóyá ń lọ, ó dẹ̀ ń lọ, ó tún ní kóòtù láti máa bá mi sọ, ó tún sọ níwájú mi, ó lọ kiss obìnrin.
Mi sọ pé mo lọ kiss obìnrin, iṣẹ́ ni náà.
Iṣẹ́ ní burúkú wọn lẹ ṣe, iṣẹ́ òsì wọn lẹ ṣe, iṣẹ́ òsì wọn lẹ ṣe tẹ́ ń kiss ara yín kiri.
Ètò tàbá kiss náà tó bá rí, ẹ̀yin tẹ̀wọ̀n náà lè máa ní àmọ́ fíìmù ṣe bá ṣe dáadáa.
Kó wá ní ẹ má ṣe dáadáa jẹ, ẹ kó sì lọ kẹ́ má ṣe dáadáa, ẹ má ṣe dáadáa.
Àbíkẹ́, sórí 4 days tèmi fẹ́ lò ní. Tí bá ń play lead nǹkan. Sport tèmi nìkan mo fẹ́ ṣe fún 4 days náà. Tí bá ń play lead, a lè máa sọ ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3.
Ṣé afro lélẹ̀ tó bí?
Bí mi ò sub lead mo ń ṣe náà.
Sub lead ló fẹ́ lọ́jọ́ 4.
Bẹ́ẹ̀ ni.
Tó bá ń play lead gan.
Òun mo sọ fún ẹ, mo lè lo ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3, ó depend tí fíìmù yẹn bá ṣe gùn tó.
No, wọn ò ṣe gbà ẹ́ sọ́dọ̀. Ọba gbalẹ̀ no irọ́ ní sùúrù.
Àbíkẹ́, Àbíkẹ́, stop, Àbíkẹ́, stop. Mi ní láì tó bá ṣe
Ọba ní kọ́ gbalẹ̀ fún ẹ lọ́hùn-ún. Òbí ẹ̀ tí ọba rent apartment fún ẹ. Èmi akọ̀dẹ̀ kẹrù wá bẹ́ẹ̀ ni.
Ṣé òun náà fẹ́ máa ṣe fíìmù?
Irọ́ o, kó lè máa gbé, kó lè pẹ́ pẹ̀lú wọn ni.
Àbíkẹ́, please just stop it. Stop it.
Mi ò mọ.
Stop it. Àbíkẹ́, stop.
Ní sùúrù. Àwọn iṣẹ́ iṣẹ́ tó máa ń fihàn ní ọkàn balẹ̀.
Stop. Àbíkẹ́, wo mo ní.
Ní sùúrù, iṣẹ́ tó fi hàn lọ́kàn balẹ̀. Ó wà bẹ́ẹ̀. Iṣẹ́ gidi, iṣẹ́ àwọn iṣẹ́ gidi tó máa fi èèyàn lọ́kàn balẹ̀, tó máa fọkọ lọ́kàn balẹ̀, tó máa fi ìyàwó lọ́kàn balẹ̀. Ó wà bẹ́ẹ̀.
Àbíkẹ́, ọdún mi kó tó fẹ́ mi. O dẹ̀ mọ iṣẹ́ tí mo ṣe kó tó fẹ́ mi. O mọ iṣẹ́ tí mo ṣe kó tó fẹ́ mi. O mọ iṣẹ́ tí mo ṣe kó tó fẹ́ mi. Kí ló dé?
Ọ̀gbẹ́ni, kí tó fẹ́ náà lèmi náà ni mo ti ń jakoro. Mo kàn rọ́jú mo máléjì ni. Àtìgbà tí mo ti mí ìṣe báyìí tó ti sọ pé actor ní ẹ báyìí ni mo mọ̀ pé mo ti kàgbákò. Mo máa ń gbọ́rọ̀ yín gan, ẹ ya wèrè gan. Gbogbo ẹ̀yà actor nǹkan kan yẹn, ẹ ya wèrè gan, ẹ bá dìgan ọmọ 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 ṣòro pé easy ni. Èèyàn máa rí fine boy báyìí kò ní fẹ́ jẹ́.
Àbíkẹ́, you're stressing me.
Àwọn iṣẹ́ gidi wà ń bẹ̀, àwọn iṣẹ́ alálùbáríkà tó máa fìyàn lọ́kàn balẹ̀, tó máa fara ilé lọ́kàn balẹ̀, tó máa fara oko lọ́kàn balẹ̀, ó lọ ṣe.
Iléeṣẹ́ wo nìyẹn?
Àgbẹ̀ ni, farming.
Kémi máa ṣe àgbẹ̀?
Farming.
Tó ṣe rí mísìn kan tó fit mi nìyẹn.
Sòrí bí mo yẹ sọ ní Yorùbá yẹn, mo sá lò ká farming.
Farming wo nìyẹn? Mi ò wá interested. Interest mi lè talent mo ń lò tí mo fi ń jẹ ó mọ́ kínní. Ó mú kínní náà ẹ́.
Ó dà tó wà lè dáko tailoring kan.
Kí n fi iṣẹ́ tí mo ṣe lẹ́kìn lọ máa ṣe tailor.
Ṣé o mọ? Ok, náà sì tí Sanwó-Olú bá ní kó wá design aṣọ fún nǹkan, ṣé o mọ iye tó máa fọṣá?
Oh, kí n máa design tí Sanwó-Olú bá invite me as an actor kí wá bá òun kọ́. Ṣé o mọ nǹkan tí mo lè ṣe fún?
Ṣé o sọ fún ẹ pé wọ́n á wo fíìmù?
Ẹ kò ní kò ń kú wá pé àwọn actor fún àwọn báwọn máa campaign. Kò dẹ̀ ń wo fíìmù, báwo ló ṣe ń ṣe? Kò ń pèsè ẹni tó mú ó ń wá celebrity lójú méjèèjì.
Ó dà, kò sí wàhálà.
Tó bá pè mí, mi ò ṣe, mi ò join.
Kò sí wàhálà. Tí mo ṣáà mọ̀ ni pé ọjọ́ 4 yẹn kò gbọdọ̀ lé.
Ẹ kò ní lé.
Tí ẹ ní sùúrù náà, ó ní nǹkan kan tí mo rántí.
Àbíkẹ́, mo need strength. Mo need strength. Kí ló tún fẹ́ sọ?
Ṣé mo lock strength?
Mo ti ń lock ẹ̀ náà.
Ó ní nǹkan kan tí mo fẹ́ bí ẹ kó tó máa lọ. Ẹni tó fẹ́ lọ wá ṣe, obìnrin ni àbọ́kùnrin?
Kò yé mi. Àwọn obìnrin wà, ọkùnrin náà wà bẹ́ẹ̀ tó ń ṣiṣẹ́.
Ẹni o ṣàníyàn kan tó gbé fóònù tó pé àbí ó kàn nílé lọ, èyí ta ló ṣé ọkùnrin àbóbìnrin ẹni tó pè é pé kó máa bọ̀ wá ṣe?
Ṣe omi producer iṣẹ́ yẹn?
Ẹ.
Obìnrin ni, producer.
Obìnrin ló ní fíìmù, kó máa wà pẹ̀lú obìnrin kan fún odidi ọjọ́ 4.
No, na àwọn èèyàn wà bẹ́ẹ̀, ṣe bí fíìmù là ń ṣe. Kí ló mí pé máa bẹ̀ kó ṣáà ṣe bóun fẹ́ máa bá gbé. Kò dẹ̀ bá mi sùn sí hòtẹ́ẹ̀lì tí máa wà.
Ṣé ẹ̀ lè ríra ni? Ṣé bẹ́ẹ̀ máa ríra yín?
Lórí set láti máa ríra, lórí set àbájọ àti papọ̀.
Ẹ ṣé kò lè kó ránṣẹ́ ọkọ ẹ̀ kó wá bá ya fíìmù ọ̀hún? Wá, kí ló dé tó jẹ́ pé àwọn producer ọkùnrin ò kí ń pè wá, àwọn producer obìnrin náà máa ń pè? Kí ni mission wọn lórí ẹ̀ gangan náà? Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ní sùúrù o, má fi dùn mí mọ́ wọn já o. Torí tí n bá mọ̀ nǹkan kan nípa iṣẹ́, at least mo máa ń wọ TV dáadáa, mo dẹ̀ máa ń wò àwọn producer, àwọn Kúnlé Àfọ́ọ̀dù, àwọn Àfíìsì Ọwọ́, àwọn Báyọ̀ Tìjání, gbogbo wọn producer, director náà, kò sí tó pẹ̀ rí.
Gbogbo wọn ló pè mí.
Báyọ̀ obìnrin nìkan ló pè. Àwọn ọmọ olórí burúkú, àwọn ọmọ ẹlẹ́ṣẹ̀ ṣọṣọṣọ yẹn, àwọn ọmọ Instagram yẹn, àwọn ọmọ tí wọ́n tó kọ̀ yẹn, àwọn ló ń pè. Àwọn ló ń pè. Àwọn ló ń pè.
Kí ṣe tó bá pè mí kí ní mi ò ṣe ni? Báwo la fẹ́ jẹun?
Ọlọ́run ló mọ bóyá wọn lọ ń pa ẹ̀jẹ̀ náà bá yẹn ni, kò sẹ́ni tó mọ̀. Kí ni ara wọn ní mọ̀mọ́ tó ń fi ẹ́ dáná? Ìwọ nìkan ló máa ń pè. Ìwọ nìkan, ìwọ nìkan náà ni. Ìwọ nìkan, gbogbo fíìmù obìnrin, ìwọ nìkan ló máa wà tẹ̀.
Ọlọ́run náà, ọlá Ọlọ́run náà ni àdúrà tó ń gbà lórí mi ló ń ṣe.
Ọlọ́lọ́lọ́, èmi máa gbàgbé, èmi máa gbàgbé, èpè ní gbogbo ọmọ àgbà láti. Sórí gbogbo òṣì orí burúkú tí gbogbo àwọn ọmọ yẹn ṣe pẹ̀lú wọn ní padà blow pẹ̀lú eré. Wàláì. Tó bá ṣe ń pè ẹ́, tó ń pè ẹ́ lemọ́lemọ́, tó ń pè Wọ́n gbẹ gbẹ gbẹ.
Ẹ jẹ́ kó máa rí mi pè é.
Náà sì ṣé wọ́n bó ṣe wà, wọ́n ọ̀pẹ sí rògbò babaláwo ni. Wọ́n ọ̀pẹ sọmọ ọ̀tá ni. O ò ṣe ṣéwù rí, o ò sọmọ ilé kéwù rí.
Wo tí èèyàn ṣe tó ṣe look lọ ṣe máa ń cast èèyàn. Ṣé mo jọ babaláwo lójú ẹ?
Kí ni look ẹ̀dá?
Ṣé mo jọ babaláwo lójú ẹ ni àbí mo jọ mọ́ta?
Wọ́n lè pọ́n ẹ.
Kí n kọ́kùn mi sọmọta.
Wọ́n pọ̀ ẹ̀ sí babaláwo ṣe bó ní báyìí má da ṣọ́ọ̀kì.
Ó sì jẹ́ babaláwo ló tẹnu mọ́. Ọmọ ta tó ń sọ yẹn ti wà òkè, ó ní babaláwo mi ò ṣe.
Sórí gbogbo yín ní dọ̀tí ẹ̀ mọṣẹ́.
Ti bọ̀wọ́ ló mọṣẹ́.
Imagine kọ́kọ́ transform ẹ̀. O get gbogbo àwọn èèyàn tí wọ́n á rí ẹbí fine boy.
Ẹ, tó bá ṣe náà máa ṣe.
Kọ́kọ́ fi ẹ́ ṣe babaláwo lásán, kọ́ wá wo bí fíìmù yẹn ṣe máa jẹ lọ.
Ẹ máa ṣe, máa produce lọ́dọ̀ mi tí máa ṣe babaláwo.
Kò sí wàhálà, wọ́n á ṣe fine boy kí producer obìnrin, obìnrin obìnrin ìyẹn gan ó ya wèrè, kò lè kọ fíìmù àwọn obìnrin ẹgbẹ́.
So kí fíìmù wà kóbìnrin nìkan ló máa wà ní gbogbo ẹ̀ láì sọkùnrin?
Ṣé wọn lè ṣe bẹ́ẹ̀ nìkan ṣe ayé àwọn obìnrin?
Ayé àwọn obìnrin, ọkùnrin gan wà ní ayé wọn.
Òun náà ni mo sọ pé àwọn àṣà ayé àwọn obìnrin lọ́tọ̀, wọ́n ṣe ayé àwọn ọkùnrin.
Ẹ inú ayé àwọn obìnrin yẹn, ọkùnrin máa wà ń bẹ, inú ayé obìnrin ọkùnrin náà máa wà ń bẹ.
Ní sùúrù Bẹ́ẹ̀, ní sùúrù, ọmọ Yorùbá ni mí. Tọ́ nǹkan tí mò ń sọ ni pé wọ́n máa ṣe lọ́tọ̀ọ̀tọ̀, wọ́n máa yànnà nú ẹ̀ ní. Ẹ tẹ́ bá ń ṣe fíìmù, ẹ máa ṣe tó máa fi yá àwọn èèyàn. Fíìmù eléyìí tó máa sọ pé ayé àwa obìnrin, ó túmọ̀ sí pé wọ́n fẹ́ portray life àwọn obìnrin nìkan, obìnrin nìkan ló máa wà ń bẹ̀. Wọ́n tún ṣe mí náà, wá sọ pé ayé àwa ọkùnrin, sórí ayé àwọn ọkùnrin yẹn nìkan kọ́, wọ́n sọ pé kìkìdá ayé àwa ọkùnrin, kìkìdá ayé àwa ọkùnrin. Ó túmọ̀ sí pé ọkùnrin nìkan ló máa wà nínú fíìmù yẹn.
Mrs. Kìkìdá.
Producer ẹ̀ kò lè kó owó fún ọkọ ẹ̀, ó ṣàlọ́kọ bí ò lọ́kọ, á ṣàní boyfriend.
Kí lọ́kọ ẹ fẹ́ ṣe?
Kó wá máa ṣe.
Ọkùnrin ṣe actor. Ah, everybody oníṣẹ́ tó ń ṣe.
Ìyẹn náà ya wèrè, kò lè wá sí ọ̀dọ̀ yín kó máa monitor ìyàwó ẹ̀. Kò sí
It's okay, it's okay, it's okay. Ṣé o trust me money?
Ah, trust tí mo trust ẹ̀ náà ló ń lọ lọ́pẹ́.
It's okay. Ṣé o dẹ̀ ní sinmi dé di mọ́tò?
Kò sí wàhálà. Ẹ ṣáà Ẹ ṣáà Ẹ ṣáà ṣe jẹ́jẹ́.
Ti gbé báàgì fún mi náà.
Àwọn ọmọ ẹ ní sùn.
Jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ.
Tó bá ti fẹ́ bá ìyá fọ́tò, ẹ máa wà apart. Ẹ máa wà apart. Àwọn òbí wọn máa lọ́mọ ẹgbẹ́ nípa àwọn náà bí ẹ. Irú rubbish wo nìyẹn?
Ṣé nǹkan tó fẹ́ nìyẹn?
Tí wọ́n fẹ́ jẹ́, ṣé dandan ni kò tiẹ̀ bá wọn ya fọ́tò ni? Tó bá dẹ̀ fẹ́ ya fọ́tò mẹ́ ẹlòmíì máa lọ́mọ ẹgbẹ́ wọn tún wọ́ yín síbẹ̀.
Ìgbéraga ló máa pè é. Kí wọ́n fẹ́ báyọ̀.
Gbé ní lọ́jà ní gbogbo nǹkan náà lọ́wọ́ excuse fún gbọ́ngàn oníṣe ni ẹ.
Má bínú, jẹ́ ká máa lọ.
Wọ́n máa ti kó gbogbo ẹ̀, o mọ̀ bóyá gbogbo yẹn gan wọ́n ti fi òun náà fi ń bo glory ẹ̀ mọ́lẹ̀ látijọ́ ni ò jẹ́ kí yẹn kókó ju ibi tó wà yẹn lọ.
Ẹ̀gbọ́n sísá yẹn náà ń lọ sókè náà.
Star wo ló kọjá ibi? Ṣé géèjì ẹ̀ kọjá ibi tó wà nígbà Increase ẹ̀, gbogbo àwọn ọmọ tó ń dáyà díẹ̀ lórí ọpọlọ tó ti fi ẹ tó ti mú ẹ kí olúmọ àyà wọn tó ti fi bo style mọ́lẹ̀.
Ẹ̀gbọ́n náà increase àdúrà ẹ̀ náà. Ọlọ́run ló jẹ́ kó fi booster mi mọ́lẹ̀.
Àbíkẹ́ rọra ò rọra.
Bí a tiẹ̀ kàn ló booster yẹn mọ́lẹ̀ tí.
Àbíkẹ́ rọra. Àbíkẹ́ rọra ò rọra o. Ee, Àbíkẹ́ rọra.
Do you have your lines? Yeah. Ṣé wo lè bá mi wá nǹkan tó short jù lè lọ ni? Ó ṣàmọ̀ sí tó ní nǹkan tó fẹ́ ṣe. Tí wọ́n bá ṣe wọlé, wọ́n ló kọ́ súnmọ́. And nǹkan tó bá rí ló máa determine nǹkan tó náà máa ṣe. Fàmọ́ra. Ó rọ sáà nǹkan tó mo sọ náà, òun jẹ́ kí n rí lójú ẹ̀ pé ó ti rí gbogbo iṣẹ́ tó wà lára ẹ̀, ó dẹ̀ fẹ́ ó fẹ́ débẹ̀. Make up afa. Àwọn tó wà níbẹ̀, attend sí wọn. Àwọn kọ́mì tó wà níbẹ̀ yẹn lọ takú sílẹ̀ látẹ̀kàn. Àwọn tó dé wà lórí set ń sìn lélẹ̀. Kó tẹ́ máa ń ṣe báyìí, ẹ wá gba time lọ́wọ́ èèyàn. Òun là ń bẹ̀rẹ̀ ṣe láago 5 yìí. Ẹ wá dá wọn lóúnjẹ akẹ́kẹ́ ká lọ jọ.
Àbíkẹ́, Àbíkẹ́, àwọn dára ó dẹjọ́. Ó ga ọ, báwo ni gbogbo nǹkan?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sí táàmì wọlé ṣe.
Ọkọ ẹ̀ ń kọ̀, mi ò rí látẹ̀kan tí mo ti jókòó.
Ìyá ara ló ti lọ bíṣẹ́ náà mò ń bá sọ̀rọ̀.
Ibi iṣẹ́? Ṣó ti ríṣẹ́ mi ni?
Kò sí iṣẹ́ mi, ẹ ṣáà mọ̀ pásítọ̀ ni. Iṣẹ́ acting ràn yìí náà ń ṣe kiri, ó ti wà ní location.
Location again? Àbíkẹ́, Àbíkẹ́, irú ọmọ wo ni wọ́n mọ̀ yìí? Ṣó kì í gbọ́ràn ni? Ah, ọmọ yóò ti sùn, ó ti rẹpẹtẹ. Ṣé o ready àti gbàyàwó mi ni? Ṣé ẹ̀yin ẹ gba ìyàwó mi? Ṣé o mọ òṣì àti ìranù tí gbogbo àwọn tó ń ṣe fíìmù yẹn máa ń ṣe ni? Ẹ̀mí ló ni mo fẹ́ sọ fún ẹ? Ṣé gbogbo nǹkan tó ń ṣe ní ojú screen táwọn yẹn, o mọ̀ pé òótọ́ ni ṣá?
Irọ́ o, nǹkan tí Ronald ṣàlàyé fún mi kọ́ nìyẹn o. Ó ní gbogbo nǹkan táwọn máa ń ṣe yẹn pé make believe ni, pé kò kí ń real, pé èèyàn máa ń pọ̀ lẹ́yìn kámẹ́rà. Ó ní ìgbà míì gan wọ́n lè tó bí 30 lẹ́yìn kámẹ́rà, wípé wọ́n kàn máa ń fake gbogbo ẹ̀, ni pé wọn kì í ṣe anything o.
Make kí ló pe náà?
Make believe.
Irọ́, maker ni. Make believe kọ́, maker ni. Àwa délé, òun gọ̀, òun ó tutù. Adélé àwa sọ fún ẹ pé gbogbo nǹkan tá a máa ń ṣe yẹn o, tá a bá ti ṣe tán o. Ṣó ti rí nídìí iṣẹ́ wọn yẹn, tó bá fi lè pe action, tíṣẹ́ bẹ̀rẹ̀, tó bá fi lè ṣe cut báyìí, wákàn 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 ní next thing, jókòó síbẹ̀ kó máa sọ pé make believe.
Ṣé pé Ronald náà lè ṣe wákàn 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 wákàn? Ronald.
Ó mọ̀ pé ṣinúwèé lòun kò ní ṣe. Èmi ń sọ fún ẹ bó ṣe wà yẹn, kó má lọ bá obìnrin gan, obìnrin máa wá bá. Ṣé o mọ irú ọkọ tó fẹ́ ni? Ọkọ tó gùn, tó nà, tó straight. Ah, o ò rí ọmọ ni, ó wá jókòó kalẹ̀, ó fi sílẹ̀ ẹ́.
Ẹ jẹ́ nǹkan. Ẹ jẹ́ nǹkan padà.
So mo ti get it. Báwo ló ṣe ń ṣe báyìí náà? Ṣáà ìpéjọ tó ń fún mi lines lọ́wọ́.
Ring látẹ̀ẹ̀kan ni.
Ẹ ìgbàlẹ̀ tó fẹ́ náà pé mo busy, mo wà lórí set.
Bó wà kó common sense ní kinní, ṣé ó yẹ kó wá gbé bá? Ṣé ó yẹ kó wá gbé bá?
Ẹ má bínú, director, ẹ má bínú, ẹ jẹ́ ká
Ẹ ṣé ká lọ jàre.
Yeah, mo ti.
Àwọn kọ́ ló ń sọ̀rọ̀.
Wèrè wo ló gbé fóònù? Ọkọ mi dà?
Makeup artist ló ń sọ̀rọ̀. Wọ́n wà on set o.
Iṣẹ́ òṣì wo ló ń ṣe? Ló gbé fóònù fún jàre. Ah! Can you imagine?
Ẹ má bínú.
Sísá mi, ẹ̀ lè believe pé obìnrin ló máa gbé fóònù ẹ̀ Ronald ń sìn. Ìjọ ta ni ẹ́, ta ni ìwọ tó gbé fóònù ọkọ mi ni mò ń béèrè, ta ni ẹ́?
Ẹ má bínú.
Kò ní dáa fún ẹ. Kò ní dáa fún ẹ, kò ní dáa fún gbogbo ìrandíran ẹ. PA, ìgbà wo ni ọkọ mi gbà ó lọkọ mi gba PA? PA tí ó gbà kó tó di pé kúrò nílé. Ó wá dé location tán. Ẹ̀hẹ́n!
Ó yá, wọ́n ibikíbi tó bá wà, ó yá lọ gbé fóònù fún jáde, kò bá wà nínú ọlẹ̀, lọ gbé fóònù fún.
Àbúrò ìbá mi change aṣọ.
Ẹ sà, ẹ jọ̀ọ́, ìyàwó yín ló ń sọ̀rọ̀ ìpè lọ́kàn gbé mi iṣẹ́ látàárọ̀ bí àkẹ́ ẹ bá wọn sọ̀rọ̀.
Can you imagine, sister mi? Obìnrin ló gbé fóònù Ronald. Hello?
Hello, baby.
Ronald. Oh, so wọ́n ṣe sọ náà ni mo ṣe bá. Wọ́n ní gbogbo ẹ̀yin onífíìmù, wọ́n ní oníṣekúṣe ni. Wọ́n ló níranù ní. Oh, so gbogbo nǹkan tó ń ṣe rẹ̀ àbí?
No.
Gbogbo nǹkan tó bá ṣe nínú fíìmù náà ló ń ṣe lẹ́yìn fíìmù àbí? Ìgbà mẹ́rin ló ti kúrò lé tó ti di pé ó ti ní píẹ̀ tó jẹ́ pé obìnrin ló ń gbé kọ́ọ̀lù ẹ̀ torí Ọlọ́run, Ronald.
No, make up lásán ni mo kàn gbé fóònù fún mi.
Dìrẹ́tọ̀ ṣe kí ni? Kò ní yẹ dìrẹ́tọ̀ yẹn, kò ní yẹ gbogbo ẹ̀yin tẹ̀ wà lẹ́yìn. Kò ní yẹ, kò ní kúrò lójú kan. Ó bó ṣe anybody tó kí dìrẹ́tọ̀ yìí yẹn jẹ́ yẹn kò ní rí bá ṣe, kò ní rọ́nà gbégbà. Ó kárí ẹ̀ báyìí, wọ́n máa pè yín lójú kan bí òyì ní báyìí. Kò ní blow. Ṣebí ẹ̀mú gbogbo yìí kẹ́ blow. Àti wọ́ àtòun àti gbogbo ẹ̀yin olókùúta wà bẹ́ẹ̀ àtọmọ òfò tó gbé gbogbo yẹn ní blow. Tẹ́ bá dẹ̀ máa blow bẹ́ẹ̀ máa blow dànù. Ẹ máa gbà náà ni ẹ̀yin aráyé bàjẹ́.
Babe, ṣe sùúrù, dẹ̀ má ṣe sùúrù.
Okay.
Má ṣe sùúrù.
Ẹ máa máa kóra yín bọ̀, ẹ máa lẹ́yìn ṣe fíìmù, ẹ máa máa ṣiṣẹ́ kúṣẹ́ kiri. Ronald, ìyẹn ìwọ náà.
Ah.
Lẹ́tà lẹ́tà òṣùwọ́, ẹ lọ. Ẹ lọ Ronald.
Ẹ ìyàwó náà Abímbọ́lá Estate, ẹ bá ti wọ bẹ̀ second turning by ẹbẹ̀ láwà. Ẹ̀yin náà ẹ wo aago tẹ̀ ń bọ́, ẹ ti ń dáhùn èèyàn dó síbí náà. Ah, mi láì bẹ̀rẹ̀ máa ń ṣe jàre. Tó bá yẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀, ẹ máa níyàn kanra lórí fóònù. Ẹ dáhùn kẹ́ ẹ jẹ́ ká ṣiṣẹ́ jọ. Bàbá ń fàjàre. All right, let's go, let's shoot, let's shoot, let's shoot. Ó yá, abúlé bá mi wá nǹkan ṣe sáṣọ yẹn. All right, thank you. One minute, please. Light.
Ẹ̀jẹ̀ lọ́jọ́ alẹ́, bí ó ṣe lówùrọ̀, pípẹ́ títí, ẹ̀jẹ̀ lọ́jọ́ gẹ́gẹ́gẹ́gẹ́.
Ẹ máa gbà mí kẹ́. Ẹ wò, ẹ má wò mí rọ. Ẹ má wò mí rọ, ẹ má wò mí rọ torí Ọlọ́run. Ẹ̀mí ìmọ̀ pé bó ṣe ń ṣe nìyẹn.
Ṣe bó sí ṣé mi ò sọ fún ẹ? Ó trust àwọn ọmọ tó wà ń ta, àwọn ọmọ tí ò rọyàn, àwọn ọmọ kò gbẹ̀bẹ̀, àwọn ọmọ kaya máa ń ta.
Ẹ́ ah
Jókòó síbẹ̀. Jókòó síbẹ̀ kó máa wo Ronaldo, Mrs Ronaldo.
Àbíkẹ́ rọra ò rọra o.
àbí kọ́ ìbàjẹ́.
Àbíkẹ́ rọra.
Á lu fóònù pa, máa pè é. Á lu fóònù pa, á ní dàrẹ́tọ̀ ló ní kóun pa fóònù.
Àbíkẹ́ rọra ò rọra o.
Ó dà pé dẹ̀rẹ́tọ̀ yẹn, ó dà pé orí ẹ̀ fẹ́ bù.
Àbíkẹ́ rọra.
Ó dà pé dìrẹ́tọ̀ yẹn máa lọ wórúkọ ẹ̀ kan, máa wá tiẹ̀ kan.
Ilẹ̀ ń yọ̀, kíyèsí Àbíkẹ́ rọra. Àbíkẹ́ ooo, Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́, Àbíọ́lá ti kẹ́ ọ ni. Àbíkẹ́ ooo, Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́, Àbíọ́lá ti kẹ́ ọ ni. Ojúbọ̀rọ̀ kọ́ la fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́, ohun gbogbo kọ́ lọ̀rọ̀ yìí yanjú. Ara tí ò bá balẹ̀, olórí àrùn ni. Ẹni tó bá ní sùúrù láyé, ohun gbogbo lélẹ́dùwà fi fún. Àbíkẹ́ òye. Àbíkẹ́ ooo, Àbíkẹ́. Àbíkẹ́ ṣọ́ra ṣe. Jẹ́ korúkọ orò ọ́.
Rárá, kò bọ́ sí wọn. Kò possible. Ronald gbọ́dọ̀ máa ṣiṣẹ́ kúṣẹ́. Ẹbí táwọn kí òun ti máa try láti reach ọkọ ẹ̀ kó má lọ. Ṣé kinní yìí ò ti fẹ́ máa jọra wọn bọ̀ báyìí àbí?
Báyìí. Àbí mo ṣe òṣìwò gan-an ń ṣe látàárọ̀ gan pàápàá. Ṣé kò ń ṣe pé nǹkan tí mò ń rò ló ṣẹlẹ̀ báyìí? Ronald pẹ̀lú. Roland, òun tẹ ọká nírù mọ́lẹ̀ o. Òun tọ́ mi o, mi ò rò pé ọmọ ọlọ́ èèyàn tí mo jẹ́ o. Mi ò rò pé ọmọ oró tó wà nínú mi o. Jọ́ torí Ọlọ́run, ibo lo wà lóru àná tí mò ń pè ẹ́? O ti sùn àbí ẹ ti sùn? Jọ, báwo ni mi ṣe ní sọ̀rọ̀ jàre? Báwo ni mi ò ṣe ní sọ̀rọ̀? Àkọ́rí tó gbogbo sórí tó máa ń sọ fún mi tẹ́ ẹ bá dé láti location òfò tẹ́ máa lọ yẹn. Ṣé mo máa ń sọ pé ẹ máa ń ṣiṣẹ́ dòru? Ṣé mo sọ yí pé ẹ máa ń ṣiṣẹ́ dòru ni? Ó ṣe wá jẹ́ pé òru àná yẹn ẹ ṣiṣẹ́ di òru tó jẹ́ pé òru àná yẹn ló sùn. Ẹ Roland. Ha, wo, hey, mo dẹ̀ ń wọ̀nà ẹ̀ o, mo dẹ̀ ń wọ̀nà ẹ̀ o, ó ń tọ́ mi o, ó ń tọ́ mi o, ó ń tọ́ mi pẹ̀lú gbogbo rádaràda tó ń ṣe yìí o. Àtìgbà tí ọmọ olórí burúkú kan tó ti gbé kọ̀lẹ̀ lánàá, àtìgbà yẹn ní network ẹ̀ ò ti stable mọ́, àtìgbà yẹn ló ti gbádùn mọ́, tó jẹ́ pé àárí ẹ bá sọ̀rọ̀. Mo tún wá pè ẹ́ ní òru. Òkè tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí mi lọ́rùn yẹn kọ́, tó bá jẹ́ pé nǹkan kan ṣẹlẹ̀ sí mi tí mo dẹ̀ nígbà tí bá ẹ sọ̀rọ̀ ọjẹ́ nìkan ẹ́ ṣó òkè ìgbà tí wọ́n fẹ́ sùn, ṣó yẹ kó tiẹ̀ fún fóònù ẹ silent? Ṣó yẹ kó fóònù ẹ silent? Ṣó kò yẹ kó wá kí fóònù ẹ kó máa ring gbogbo gbà ni? Kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà. Ṣáà máa ṣètò ohun ẹ̀, máa ṣe gbogbo òṣì tó lọ ṣe lọ́hùn yẹn, kó bá kó máa bọ̀ lẹ́kọ̀ọ́ wá bá mi. Alọ́ ní ti àbọ̀ ní tèmi, ṣó ti gbọ́? Oníranù, oníranù, àwọn atọ́ òṣì, àwọn atọ́ rádaràda. Ẹ máa sọ yí pé ẹ àtì, ẹ máa fi ṣe ránù, ẹ máa fi ṣe ṣìnà kiri. Ah, can you imagine? Ó tiẹ̀ ṣú ọ̀gbìn pé sẹ́ iṣẹ́ ilé tó ń ṣe yìí kò lè bá ẹ̀ kalẹ̀. Ìgbà tó o bá ṣe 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 tó o blow díẹ̀, tó o ní jáwọ́ díẹ̀. Mo kọ́ kí n máa gbàdúrà lójoojúmọ́ pé Ọlọ́run má jẹ́ ó blow, Ọlọ́run má jẹ́ ọkọ mi blow, Ọlọ́run má jẹ́ ọkọ mi blow, Ọlọ́run má jẹ́ ọkọ mi blow. Nígbà tó o bá blow, wà wálẹ̀. Roland kan, ẹ jọ, ọmọ wo ló kó gbogbo àyà lé lórí báyìí tó? Hey! Ah! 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 Ẹ wá gbà mí! Obìnrin ní Roland báyà fọ́tò báyìí ló kó gbogbo àyà síta báyìí torí Ọlọ́run. Ah, no wonder, no wonder tí mo fi ń pè lọ́gọ̀dọ̀ òru tó ò lè gbé call. Dájúdájú ìwọ àti arábìnrin yìí lẹ́jọ́ sùn. Ah, tiẹ̀ dá. Ilé tó fi location sínú picture wọn àbí? No problem.
Àbíkẹ́ rọra ò rọra o, Àbíkẹ́ rọra. Ilẹ̀ ń yọ̀, kíyèsí, Àbíkẹ́ rọra. Àbíkẹ́ o, Àbíkẹ́.
Ọ̀rọ̀ tó mọ̀ ọ̀rọ̀ tó máa sọ fún tó máa fi calm ẹ̀ down, tó bá fi tẹ̀lé padà.
Ọ̀tá fẹ́ ṣe nìkan nìyẹn.
Yeah, that's it.
Okay, all right.
All right, let's go. So on action now. Bravo.
Okay.
Yeah. Sound. All right, okay. All right. Action.
No, you are walking fast. You're angry.
No, nǹkan nìyẹn. Hello, on action now. You are coming. Ìwọ obìnrin. Òun bọ̀ straight ní ọwọ́ yẹn sáré tẹ̀lé ẹ. All right, let's go. Action.
Babe, babe, babe.
Babe, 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 babe. Kò rí bẹ́ẹ̀. Ọ̀rẹ́ mi lásán ni. Ọ̀rẹ́ mi lásán ni, má bínú. Yes, it's just my friend. Ó kọ̀ wá kí mi ni.
Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀? Kí ló, who is this man?
Ẹ fi mílẹ̀, ẹ fi.
Ẹ jọ̀ọ́, tani woman yìí náà? Kí ló ṣẹlẹ̀?
She's my wife.
Ẹ
Abike, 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 look at me.
Ìyàwó yìí lè. Ẹ jẹ́ dùn woman yìí mú náà, kí ló ṣẹlẹ̀?
Roland.
Ẹ ta ni iná? Ẹ dúró náà, èmi ní director set o. So anything tó bá happen kẹ́ sọ fún kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ yìí báyìí?
Kò ní yẹ yín.
Èmi.
Okay, ẹ̀yin náà rán wá. Ẹ̀yin ni wọ́n rán wá, ẹ̀yin náà rán wá kẹ́ wá bà tèmi jẹ́ àbí? Kò ní yẹ yín, director bẹ̀ ṣe wá.
Director wá sí.
Bẹ́ẹ̀ ṣe wà, ẹ̀ ní fi iṣẹ́ ìṣètò rẹ̀. Ẹ̀ lè fi iṣẹ́ ìṣètò rẹ̀. Ẹ̀yin lẹ mú ọkọ mi. Ẹ mú ọkọ mi àbí? Ẹ̀yin lẹ ní kí ọkọ mi kọ́ máa.
Ó ń ṣiṣẹ́ lọ́wọ́ ni náà.
Iṣẹ́ ni mo ṣe.
Iṣẹ́ burúkú. Ẹ̀yin lẹ mú ọkọ mi. Ẹ̀yin lẹ mú ọkọ mi àti obìnrin yẹn pọ̀. Ọkọ mi, mo ti ń pè láti òru àná kó gbé kọ́ọ̀lù. Òun àti ọmọ náà ìbùkún yẹn, àwọn méjèèjì lọ́jọ́ papọ̀ bí.
Ẹ má bínú.
Ọmọ ẹ̀
Má bínú, mo gbà, mo gbà, mo gbà, mo gbà, má bínú, má bínú, má bínú, jọ, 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 má ṣe pé báwo ló ṣe ṣe pé báyìí, kí ni ìdùnnú ẹ?
Orí tó bá máa blow báyìí, máa blow.
Tó bá ṣeé ṣe kó táyé wá. Tó bá ṣeé ṣe kó táyé wá. Dákun diwà mẹ́rù o, Àbíkẹ́. Tó bá ṣeé ṣe kó táyé wá. Tó bá ṣeé ṣe dákun diwà mẹ́rù.
Roland. Roland. Jọ̀ọ́ má bínú. Tí mo fi ṣílẹ̀kùn mọ́ lára nígbà tí mo fi wọlé. Ó mọ̀. Mo dẹ̀ mọ̀ nǹkan tó ń rò ó. Mo mọ̀ nǹkan tó ń rò. Jọ̀ọ́, ṣó lè ṣàlàyé fún mi kí ló ṣẹlẹ̀?
Ẹ̀tọ́. Kí ló dé? Ó ṣe jẹ́ pé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé tọ̀dọ̀ mi, mo ṣe mistake. Ẹ́ àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ṣe anything, tó jẹ́ pé wọ́n ṣe ṣìnà, wọ́n ṣe kankan, obìnrin ò ń trust. Mo máa ń ṣe kíní ẹni kò bá má dùn mí. Abẹ́rẹ́ rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn ni. Ẹ ṣe rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ni. Kí ni mo ti bá career mi dé níbi mo ti dé? Tóbìnrin ṣe wúwa ìsinmi, ṣọfẹ́ báyé mi jẹ́ ni.
Roland. Roland. Sórí àwọn àgbà bọ̀, wọ́n ní kò ní burú títí kó má kẹ́nìkan mọ́ ni. And let me tell you something. Má sọ pé o ṣe mistake mọ́, o ò ṣe mistake. Because tó bá ń rò pé o ṣe mistake, you keep on thinking, ó máa máa ronú ni. Now, ṣòro obìnrin ò kí ń sọ pé òun ò dàyàn láìgbòrò. Àmọ́ èèyàn fúnra ara ẹ̀, èèyàn fúnra ara ẹ̀ ló máa rọ nǹkan ẹ̀ dáadáa lédìí. O ò ṣe mistake o, o ti fẹ́, o ti fẹ́ náà nìyẹn o. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, tó bá kọjú sí ẹ kó ta ni, tó bá kẹ̀yìn sí ẹ kó ta. Mi ò lè advice ẹ pé kó fìyàwó ẹ lẹ̀. Ọwọ́ ẹ̀ ní ṣú wà, ọwọ́ ẹ̀ lọ́bẹ̀ wà. Ìwọ ló bó ṣe máa bẹ́, bó ṣe máa lọ, bó ṣe máa wà okay. So that's it. Tó bá wá nítorí ẹ̀rù lókè náà ní sọ bóyá ń display mẹ́yẹn. Ṣé career tó ti ń build bọ̀ for long? Tó bá wá dojú ẹ̀rù mọ́ ẹ lọ́wọ́ ńkọ́? You understand? Tó bá dojú ẹ̀bùlẹ̀ mọ́ ẹ lọ́wọ́, kí ló fẹ́ ṣe? So wọ́n ló mọ bó ṣe máa pè é, ẹ̀yin lọ́mọ tẹ́ ti ń bára yín sọ̀rọ̀ tẹ́ ti jọ ń gbọ́. So bóyá tó bá délé kó pè sẹ́gbẹ́ kan kẹjọ sọ̀rọ̀ kó bẹ̀, bóyá òun náà dẹ̀ máa bẹ̀ padà ni, because obìnrin aláǹgànà ni wọ́n o. Bó ṣe wáyé nísìn tó da gbogbo ẹ̀rù nísìn, tó bá dé nísìn ó lè kúnlẹ̀ kó bẹ́ẹ̀ sí níbẹ̀. Ìtọ́ ti wò kún lé wọn tí wọ́n wò tán, àwọn ló ń gbé dé ibà. Ìgbà míì wọ́n á ṣe wọ́n á hùwà bí ìgbà tó jẹ́ pé kò sóbìnrin mọ́ nílé ayé.
Ìgbà mí gẹ̀dẹ̀rẹ̀ wọ́n wù àbíbàjẹ́ pé bí akínyàn mọ́bẹ̀ kíyàn pa wọ́n ni. Wọ́n ló ní fún ẹ, ìwọ ló mọ bẹ́ẹ̀ ṣe jọ máa ṣe ra yín. Má jẹ́ kí obìnrin fún ẹ problem. Bíbélì sọ ọ́ ní tó bá jẹ́ pé ìka ẹ̀kan báyìí ló fẹ́ mú ẹ dẹ́ṣẹ̀, ṣé kí ni gé dànù. Mi ò advice ẹ pé kó fìyàwó ẹ lẹ̀ o àbí kó léyàwó ẹ lẹ̀ o. Ìwọ fúnra rẹ ní kò tẹ́wà rẹ pa. Ìwọ ló mọ ibi tó ń lọ. You understand? So that's it.
Very director.
Yeah.
Ẹ ṣé.
So má jẹ́ Okay.
Tẹ́ sọ̀rọ̀ dé. Kò yé mi.
Better.
Thank you. Thank you. Ẹ ṣé gan, mo appreciate Mo máa try láti prepare for scene yẹn.
So, how far? So, má jẹ́ kí má ní continue to wá fún script yẹn kò go through.
Yeah, Ní little time. Mo fi get around.
I understand.
10 minutes.
Ẹ mo lè ṣe báyìí, jẹ́ sáré ya scene kan. Bí a kí n tó yà yẹn tán.
Yeah, Ẹ ṣé gan.
Àti okay. All right, bye.
Thank you. Thank you.
Baby, baby, ò lè jó now.
Kí Kí ló ń bẹ̀ mí fún?
Ó lè jó now.
Kí ló ń bẹ̀ mí fún? Ṣó ti gbà tó bá pa mí sáyé? Tó ń bẹ̀ mí, ó bẹ̀ mí lẹ́bẹ̀ òṣì. Ẹ́
Baby, má bínú.
ẹ̀bẹ̀ wo ló ń bẹ̀ mí? Kí ló ń bẹ̀ mí fún?
Mo ṣe mọ̀ pé mo jẹjẹ ni mí.
Ẹ ò.
Àwọn family èèyàn kú ẹ̀yìn àwọn àbí kí lè ti ń pè wọ́n gé èèyàn especially olúmúnú bí mi.
Ó ṣe títí jẹ́jẹ́, ìyàn jẹ́jẹ́ ni ẹ mo rí bẹ́ẹ̀, mo rí lójú ojú ẹ̀ gangan ló wà. Torí ibi tó bá ayé mi dé, ó tó gẹ́. Ẹ ṣe ìṣòrí gbogbo nǹkan tí blog kan pa mi tó sọ pé ẹ ìyàwó Roland ó ń constitute nuisance kiri, ó ń jà kiri, ó ń ṣe bálabàla, ó ń ṣe tó ṣe wù ìwọ òde mórí èèyàn tí mo jẹ́. Ṣé bóyá ọba ṣe orúkọ bẹ́ẹ̀? Ó ṣe gan, thank you very much. Sórí ilé yìí, èmi ni mo fi owó mi gbà, right? Right? Mo filẹ̀ fún ẹ. Mo filẹ̀ fún ẹ, máa gbé bẹ́ẹ̀, máa ṣe tó ṣe wù ẹ́, máa jà kiri tó bá wọn kó gba ọ̀nà tó wà ní street, kó sọ kó máa bá wọn jà, kó máa jà. That's your business, okay? Just leave me alone. This relationship is over. Thank you.
I promise you, irú nǹkan báyìí ò ní ṣẹlẹ̀ mọ́. Ṣorí gbogbo location tó fẹ́ máa lọ mọ́ òtí ẹ̀ ní wà bọ́dá.
Ẹni tó bá ní sùúrù láyé,
Sórí mi ò ná obìnrin rí o. Látìgbà tó ti bí mi, tí mo ti dàgbà, mi ò ná obìnrin. Má jẹ́ kí n bẹ̀rẹ̀ lórí ẹ̀. Torí tí bá kó ìfọ̀tí fún ẹ, ò ní like ara ẹ̀.
You know I love you now.
Love me. Love yourself first. You need love.
Ìwòyí láàárọ̀ tarúgbó sunkún oge. Ṣíọ́ ọjọ́ ẹkún rẹ̀ kò tó kò tí tó ó sì ń gbáradì.
Dákun gbà mọ wá bí nìsín tí mo sì kó wá fún ọ pé kó bá send owó, ẹ́ kó wá send owó, oṣù gba sájìsì lọ́wọ́ mi, owó òde mi tó yẹ kó dé nìsín, wọn ò rówó nìsín, wọ́n wá ń pè mí, àwọn sì fẹ́ lówó nìsín, kí ni máa ṣe ọ́ náà?
Ní sùúrù ní ìsìn ti pọ̀ jù, wò lè rámì ìfilé lórí. Níbo gan-an lọ send owó sí?
Ibo mo fẹ́ send owó sí? Ẹ mọ̀ gbà mí. Ṣé mi gbà tí mo ń gbóná sókè tí ọmọ send owó sáwọn ọmọ ni? Mo send owó sí mọ̀ mi lọ́ra, òní mo send owó sí, ṣé má fún mọ̀ mi lówó oúnjẹ ni? Kí ni sí ọ́ náà?
Ṣé Ìlọ́ra lọ wá fẹ́ já san? Ìlọ́ra ò sínú máàpù ilé ayé. Àwọn méje ń parọ́ fún ọ sórí Ìlọ́ra tó ń wò máa ẹyọ kan oṣù báyìí ni máàsì torí tí wọ́n ń bẹ̀. Ilé 16 sì ni, ṣùgbọ́n torí pé ilé àlàpà pọ̀ ju ilé gidi lọ, kò jẹ́ kí nẹ́tíwọ̀kì yẹn mọ ètè ṣiṣẹ́. Bẹ́ẹ̀yàn ọba tata ayé rẹ̀ ò ní ta. Sọ ọmọ gbọ́ mi dá kọjú sáàrin torí rẹ̀ sún èmi gbọ́jà lọ́ra fẹ́ tú. Yóò wọlé. Àwọn gbogbo tó yóò wọlé, ṣùgbọ́n nẹ́tíwọ̀kì tí ò dáa ni. Bóyá bá ṣe díẹ̀ sí torí Ìlọ́ra ìrò pẹ̀lú tó ní nẹ́tíwọ̀kì láyé ni.
Hello. Ṣé wàá okay? Oh, hey, Susie.
Ó yà wẹ̀rẹ̀ ni. Èwo lẹ́lẹ̀? Orí àbúrò ń bọ́ ló ti já wá. O kò bẹ́ wá bí màálù tí ọ̀lọ́kùn lọ́rọ̀ rẹ̀ wá lọ́mọ kan báyẹn. Ókè ó yà tẹnu bọ̀ lẹ́nu.
Àbíkẹ́, ní sùúrù. Ìyàwó ọ̀rẹ́ mi, ìyàwó Kọ́lá ni nà ó.
Kúnlé, Kúnlé. I will handle this. Just calm down. No, no, no. Let me handle this. Abuke, what's your problem? She's my wife.
I didn't mean it that way.
My wife.
Ẹ gbọ́, ẹ gbọ́, ẹgbẹ́ mi dákẹ́. Ẹ̀yin association ọ̀pọ̀ lórí burúkú. Àwọn òkè náà sọ ẹ ṣe l'association yìí rẹ̀ àbí? Àbí ẹ máa múyàwó ara yín, ẹ máa múyàwó ara yín, ẹ máa la. Ó ṣọ̀pẹ́ eléyà tó sorí pàjẹ́ bí ìdí ọ̀pọ̀ yìí. A ti mú ele.
Excuse me.
Wákà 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 wákà. A ti kàn pamọ́ nìkan. Ìnàkí náà ìwọ ṣe ń gbó bí ajá yìí, wàá ti mú èlé rẹ tẹ wákà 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 wákà. Olórí burúkú yẹn fẹ́ fi mí sáré àbí.
I want you to stop this and stop it for the last time.
Bọ́dá, Bọ̀dá, mo ń sọ authoritatively, ẹ̀ ní jèrè.
Àbíkẹ́, stop that.
Àbíkẹ́ ooo, Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́, Àbíọ́lá ti kẹ́ ọ ni. Àbíkẹ́ ooo, Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́, Àbíọ́lá ti kẹ́ ọ ni. Ojúbọ̀rọ̀ kọ́ la fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́, ohun gbogbo kọ́ lọ̀rọ̀ yìí yanjú. Ara tí ò bá balẹ̀, olórí àrùn ni. Ẹni tó bá ní sùúrù láyé, ohun gbogbo lélẹ́dùwà fi fún. Àbíkẹ́ òye. Àbíkẹ́ ooo, Àbíkẹ́. Àbíkẹ́, ṣọ́ra ṣe. Jẹ́ korúkọ orò ọ́, Àbíọ́lá ti kẹ́ ọ ni. Kó o tó hùwà, bíra rẹ lérè pé ṣápé mi